Ifá, ah, yeah, it's actually the truth now. Téèyàn bá ti nífá báyìí, there is this peace of mind that comes with it. I understand pé o rúbọ o, pé o dá fáǹsì, ó wá yẹ kó o rúbọ, o ò wá rúbọ yẹn. Kò sí pé ẹ̀rù ń bà ẹ́ pé Ifá máa sọ pé o fẹ́ wọná, àbí ìyà máa jẹ́, àbí o máa rùn pa or anything. No, there is no fear of pé irú báwọn èyí lè ṣe máa sọ, tó o bá kírun, iná ló ń lọ, tó o bá ṣe sàárà, bí iná, bí iná, bí iná, bí iná. No, Ifá comes with peace. Ifá comes with freedom. Ifá gives you mind of your own. You have the mind of your own. You'll be able to think. Wàá lè ronú fúnra ẹ. O ò ní ní any fear. Kò sẹ́rù kankan tó máa máa bà ẹ́. Tó bá dẹ̀ ti súnmọ́ Fá, Ifá máa súnmọ́ ẹ, because of course ẹ mọ̀ pé ìwọ èèyàn ló nídìí nǹkan lọ́wọ́ Fá. Ò expect kí Ifá máa sáré tẹ̀lé ẹ lọ́tùn lósì, máa sáré lọ pé kinní kan. If you move close to Ifá, Ifá will be close to you. You have that peace of mind. Màmí Ọ̀yá ṣe ìfún mi. Ẹ tún notice pé anything téèyàn bá ń ṣe, téèyàn bá ti ń dáfá, tó ń rúbọ, the journey of 10 years, ó máa, in fact, ó máa dàbí journey 10 minutes lójú èèyàn.
Bẹ́ẹ̀ni.
Àbí ṣé èmi nìkan mo experience ẹ̀ ni?
Ẹ̀yin nìkan kọ́ o, ẹ̀yin nìkan kọ́ o.
Ẹ mọ̀, àwọn tó wà ní sàkání yín tó mọ̀ pé nídìí nǹkan yìí, wọ́n ń rí yín lójoojúmọ́ o. Ẹjọ́ ń wá solution ni o, but solution wà lọ́wọ́ wọn, but they are not rendering it. Kó tẹ́ bá fi lè dáfá tí fáwọn sọ fún yín pé kẹ́ fọkàn balẹ̀, àwọn people ló dẹ̀ máa sọ pé, "Ah, why tó gbọ́rọ̀ yìí gbà báyìí látọjọ́ ẹ̀?" Ẹ kàn ṣe pé ẹ̀ṣẹ̀ mọ́ra o, ẹ ti mọ́ra tipẹ́ o, ẹ ti mọ́ra tipẹ́ o. They will now start finding solutions for you. Ifá is so peaceful. Ẹ mọ̀, the journey will be so lovely tó jẹ́ pé ẹ̀yin kàn ṣáà máa lọ, ẹ kàn ṣáà máa rìn ní ọ̀nà yẹn máa wá rí tó ọ̀rọ̀ yẹn máa ọ̀rọ̀ ọ̀nà yẹn máa wá clear, ó dẹ̀ máa straight. Èèyàn lè má tí ì ní ifá tiẹ̀ o, pé òun dá ifá, ó dẹ̀ ń rúbọ ifá ẹ̀ lásán, ó ti tó. Tákọ̀ṣe fá bá dẹ̀ wà ń bẹ̀, you're doing it. The journey, kò sí ẹ nípàdé pothole kankan lọ́nà. Ó dàbí ìgbà tẹ́wọ̀n bá ń drive lórí express road ni, tí ò sí kọ́nàkọ́nà, tí ò sí, ẹ kàn máa máa lọ, ẹ máa máa lọ, ọ̀nà yẹn máa máa, the journey will be so beautiful, the journey will be so peaceful, the journey will be so smooth. There is no fear of ẹ ìkíní kan lè ṣe é lọ́nà, nǹkan kan lè ṣe é lọ́nà. Honestly, if Ifá is just, I'm not going to say pé èèyàn regret pé èèyàn ò tètè mọ̀, because it's not our fault at all. I'm not going to blame us for that. But ẹni tó bá ní àǹfààní àti tẹ Ifá, ẹni tó tí ò bá tẹ̀ tí ì láǹfààní àti tẹ Ifá, tó bá ní àǹfààní àti pàdé babaláwo gidi tó ń dá Ifá, tó bá lè dáfá oṣooṣù, máa dáfá oṣù 2 sóṣù 3, the journey is going to look like bí ìgbà téèyàn bá da òróró sílẹ̀ tó wá ń yọ̀ lọ gẹ̀rẹ́.
Mi Èmi ò tiẹ̀ ṣeré mi kéèyàn máa dáfá oṣù 2, oṣù 3 yẹn, mi ò rò bóyá mo lè ṣe é.
Ẹ màmí, ṣé ẹ mọ̀ pé ẹ àpò oníkálukú yàtọ̀ mọ́, ẹni tí ò bá tí ì
Ṣẹ́rí tí n bá dáfá nínú oṣù kan, ńṣe ló dàbí ìgbà tí ayé mi, àìbí ìgbà tí life mi ò tí complete.
Ẹ it's a step at a time ni fáwọn tó bá
Ó yé mi, ó yé mi, nǹkan tẹ́ ń sọ yé mi. Èmi kàn fi ń sọ tèmi ni. Yeah, oṣù 2, oṣù 3, èèyàn lè dáfá, èèyàn lè dáfá ẹlẹ́ẹ̀mẹrin lọ́dún. But ah, ibi tí èmi dúró ti Ifá dé nísìn, ah, ẹ gbọ́. Tí oṣù bá ti ń parí báyìí, ah, ojú mi máa wà lókè ni o. Èmi.
Ìyá wa, sẹ́mi sì tún máa gbé yín.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀mí ṣe rí, ẹ̀mí ẹ̀gùn ni.
Ẹ̀hẹ́n, tẹ́ bá lẹ́gùn tí ẹ̀mí tí mo béèrè o, ẹ̀mí tí.
Ẹ̀gùn ni. Kò yé yín, ẹ̀gùn ni. But ṣe rí ẹ̀gùn, òun ni àwọn ń pè lẹ́mìí, ni wọ́n ń pè lẹ́mìí. Ẹ̀gún máa ń gùn mí o. But kì í ṣe mọ̀ pé àwọn ẹlòmíì á wá ní wọ́n gun ẹ̀gùn, wọ́n ń roll ńlẹ̀. Ẹ̀gùn ń gbèyàn ṣubú. Kò yé yín.
Ìbò àwa táwọn wá ń dànù nínú church.
Orí wọn ni ò pé.
Wọ́n máa yí ńlẹ̀ wèrè, wọ́n máa yí kiri.
Wọ́n yí ńlẹ̀. Even àwọn ọlọ́ṣun míì gan ń yí ńlẹ̀ tẹ́gùn bá gùn wọ́n.
Àwọn yẹn.
But ẹ̀gùn, tẹ́gùn bá gùn yàn, o ò ní roll ńlẹ̀.
Ah, So ẹni tó bá wà ní under kínní tó ń listen, tó bá láǹfààní àtò tó bóyá ó wà diaspora, ò tí ì láǹfààní àti lọ tẹ̀fá ńlé, ṣe sùúrù. Tó bá tí orí bá gbé ẹ pàdé aláwo rẹ, kò dẹ́ ṣe pé wàá sáré máa enter DM ẹ, babaláwo ẹ ṣe kíní kan. No, calm down. Ó ṣe ń padà bọ̀ nínú journey ìṣẹ̀ṣe ni. You have to listen first. You need to learn, because there are a lot of things tó ti learn on your own. You have to unlearn them, and when you unlearn them, you relearn. Nǹkan tó bá wá relearn yẹn ló máa wá ṣẹ̀mọ̀ pé ó ní Yorùbá ṣe Wọ́n máa sọra wọn di ọ̀yà tó ń bẹ́ẹ̀ sọnù kiri.
Kán yé bẹ́ kán má sọra wọn di ọ̀yà.
Ó ní Yorùbá ṣe máa ń sọ pé èèyàn máa ń tún rẹ̀ bí, èèyàn máa ń tún rẹ̀ kọ́ ni. Wàá wá ṣe sùúrù, wàá wá learn the right thing, because nǹkan tó bá fi grow wa láti kékeré lóòótọ́, òun la máa gbé dàgbà. And it's a problem when you don't try to unlearn some certain things, because ẹni nǹkan tó ń kọ́ ẹ láti kékeré yẹn might not be what nǹkan tó bá jọ́ ní ẹ̀ mu. So tó bá ti ń dàgbà, ó ti rí pé okay, kíní yìí ó ti mọ̀ tún yàtọ̀ sósì. Try and unlearn those things and then you relearn. That is how to live this life. O kàn lè máa sọ pé kíní and the beautiful thing, the blessed thing about Ifá is, tẹ́ ẹ bá ti ní Ifá, ẹ̀yin ẹ̀kọ́ ṣáà máa lọ, ẹ̀kọ́ ṣáà nínú aginjù ni o, ẹ̀kọ́ ṣáà máa lọ, gbogbo problem yẹn, ẹ̀kọ́ ṣáà kó lé Ifá lórí. Ẹ wò pé wo Ifá, Ifá, Ifá will handle it, Ifá will handle it, and Ifá will truly handle it.
Of
Your own is just to you just be going. Wàá kọ́ ṣáà tó ṣáà máa dáfá, kó máa rúbọ, kó máa tọ́jú fá ẹ̀, kó máa ṣe, kó máa tó bá ti ń tọ́jú fá ẹ̀, you will see peace.
Kó máa kìlọ̀ kó máa tẹ̀lé ìkìlọ̀.
Náà ni mò ń sọ. Bàbá mi Fásọtó náà ni mò ń sọ. By títọ́jú fá ẹ̀, o ti mọ̀ pé tó bá ti ń tọ́jú fá ẹ̀, Ifá máa máa tọ́ ẹ sọ́nà. Tí Ifá bá dẹ̀ ti ń tọ́ ẹ sọ́nà, tí ẹni pé kó gbọ́ nǹkan tí Ifá sọ fún ẹ. Tó bá dẹ̀ ti ń gbọ́ nǹkan tí Ifá sọ fún ẹ, the journey is going so beautiful.
Bàbá mi olóòótọ́, mo tiẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ jọ̀ọ́.